Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ẹ máa ja ìjàkadì pẹ̀lú ara yín, ẹ sì máa bínú sí ara yín. Èṣù sì máa fi dá yín lójú pé Ọlọ́run ń bínú sí yín lójoojúmọ́ títí tí ìṣípayá oore ọ̀fẹ́ fi máa yé yín. Gbígbé ayé láìsí ìdààmú. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ ti alẹ́ yìí, mo sì gbàdúrà pé gbogbo ọkàn máa gba ìṣípayá tó dára sí lóòótọ́ nípa bí oore ọ̀fẹ́ yín kàn ṣe jẹ́ àgbàyanu tó. Ṣé ẹ mọ̀, mo rò pé a ti ń sọ̀rọ̀ nípa àgbàyanu oore ọ̀fẹ́ pẹ́ títí débi pé a ti gbàgbé bí ó ti jẹ́ àgbàyanu tó lóòótọ́. Ní ẹ̀kọ̀ọ̀kan a máa ń fẹ́ ṣe ìyẹn ní agbègbè ìwà ìsìn wa. Ṣé ẹ mọ̀, a máa ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan, a sì máa ń sọ̀rọ̀ nípa wọn débi pé a ti gbàgbé pàtàkì wọn gangan. Ẹ wo irú orin àgbàyanu tí wọ́n kọ ní àkókò tí à ń gba owó ọrẹ nípa oore ọ̀fẹ́. Bóyá wọ́n tún máa kọ́ lẹ́ẹ̀kan sí lópin ọ̀sẹ̀ yìí, lọ́jọ́ mìíràn a sì lè ṣe àkíyèsí àwọn ọ̀rọ̀ ẹ̀ dáadáa. Oore ọ̀fẹ́ jẹ́ ìyàlẹ́nu. Ẹ sì jẹ́ kí n fi hàn yín bí ó ti jẹ́ àgbàyanu pátápátá tó. A máa wo ìwé Róòmù orí 5 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 6. Nítòótọ́ màá bá yín sọ̀rọ̀ nípa àwọn ẹsẹ̀ Bíbélì mẹ́rin. Mo fẹ́ kí ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú mi ní alẹ́ yìí, mo sì fẹ́ kí a jẹ àwọn nǹkan wọ̀nyí kúnná dáadáa kí a sì wò bóyá a lè gbá nǹkan náà mú. Eléyìí tí Ọlọ́run ti ṣe fún wa nípasẹ̀ oore ọ̀fẹ́ rẹ̀. Mo rò pé tí a bá mọ̀ dájúdájú, tí a ní ìṣípayá tòótọ́ nípa àwọn nǹkan tí Ọlọ́run ti ṣe fún wa, a ò ní ní ọjọ́ ìbànújẹ́ mìíràn mọ́ ní ayé wa. Àmín. Àmín. Ó dáa. Róòmù orí 5 ẹsẹ̀ 6. Nítorí nígbà tí a jẹ́ aláìlera, tí a jẹ́ aláìlágbára láti ran ara wa lọ́wọ́, ní àkókò tí ó wọ̀, Kristi kú fún àwa tí kò ka Ọlọ́run sí. Ẹ jẹ́ kí ẹnìkan sọ pé ìyàlẹ́nu. Bóyá ni a lè rí ẹni tí yóò fẹ́ kú kódà fún olódodo, ṣùgbọ́n ó ṣeé ṣe kí a rí ẹni tí yóò ní ìgboyà láti kú fún ènìyàn rere. Ṣé mọ̀, ó ń sọ wípé ó máa jẹ́ nǹkan tó jẹ́ àrà ọ̀tọ̀ fún ẹnikẹ́ni láti tiẹ̀ fi ayé wọn lélẹ̀ kódà fún irú ẹnìkan tí ó rẹwà jùlọ tó sì gbayì. Ṣùgbọ́n láti kú fún àwọn ẹlẹ́ṣẹ̀ tí wọn ò bìkítà, àwọn tí wọn ò tiẹ̀ tí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọn ò tiẹ̀ tí bí, tí wọn ò mọ̀ yín, tí wọn ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú yín. Ìyẹn tún jẹ́ ìpele mìíràn ti àgbàyanu. Ṣùgbọ́n Ọlọ́run fi hàn wá pé òun fẹ́ràn wa ní tipẹ́ nígbà tí a sì jẹ́ ẹlẹ́ṣẹ̀. Kristi olùgbàlà tó ní ìfàmì òróró yàn kú fún wa. Ìyàlẹ́nu ni o. Nígbà tí ẹ ṣì ń sáré kiri nílé ọtí tí ẹ ń mutí yó láti alẹ́ dé alẹ́ dé alẹ́, tí ẹ ò bìkítà nípa Ọlọ́run rárá. Ó ti kú fún yín, ó sì ti san iye owó fún gbogbo àwọn ẹ̀ṣẹ̀ yín. Ó ti pinnu ìgbésí ayé ńlá fún yín. Ẹ ò sì ní láti ṣe nǹkan kan láti rí gbà bí kò ṣe kí ẹ gbàgbọ́ kí ẹ sì tẹ́wọ́ gbà á. Ó ga o, há orí mi o. Ṣé ẹ mọ̀? Tí ẹ bá ti di àtúnbí, mò ń wo ẹnìkan lálẹ́ yìí tí kò ní lọ sọ́run àpáàdì. Ìyẹn yẹ kí ó múnú wa dùn fún ìgbà díẹ̀. Nígbà mìíràn tínú yín bá bàjẹ́, ẹ lọ wo ara yín nínú jígí kí ẹ sì sọ pé èmi ò ní lọ sí ọ̀run àpáàdì. Hallelujah o. Hey! Èmi ò ní lọ sọ́run àpáàdì. Ẹsẹ̀ kẹsàn-án, nísinsìnyí tí Ọlọ́run ti dá wa láre. Ìgbà wo ló dá wa láre? Ìgbà wo? Ẹ sọ pé kì í ṣe lẹ́yìn ìgbà tí a bá tún ìwà wa ṣe tán. Ní ìsìn, a ti dá wa láre ní ìsìn. Ṣé ẹ mọ nǹkan tí ọ̀rọ̀ ìdáláre túmọ̀ sí? Mímú kó dàbí ẹni pé mi ò dẹ́ṣẹ̀ rí rárá. Ìyàlẹ́nu ni o. Jíjẹ́ kó dàbí ẹni pé mi ò dẹ́ṣẹ̀ rí. Bí ó bá lè kú fún wa nígbà tí a sì jẹ́ ẹlẹ́ṣẹ̀. Nísinsìnyí tí Ọlọ́run ti dá wa láre nítorí ẹ̀jẹ̀ Kristi, yóò fi ìfẹ́ rẹ̀ hàn ju ti àtẹ̀yìnwá lọ. Ó dáni lójú wípé a ó sì torí rẹ̀ gbà wá kúrò nínú ìbínú tí ń bọ̀. Ìròyìn rere, Ọlọ́run ò bínú sí yín o. Hallelujah o. Ọlọ́run ò bínú sí yín. Ọ̀rọ̀ àwọn tí wọ́n máa ń rò pé Ọlọ́run jẹ́ ẹ̀hànnà kan tí ó máa ń bínú nígbà tí wọn kò bá wu ìwà pípé ti sú mi gidi gan ni.
Ọlọ́run dára, ó nífẹ̀ẹ́ yín, ó ti san iye owó fún òmìnira yín. Ẹ fi ẹ̀rín sí ojú yín kí ẹ sì bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ rẹ̀ padà. Nítorí bí ikú ọmọ Ọlọ́run bá sọ àwa tí a jẹ́ ọ̀tá Ọlọ́run di ọ̀rẹ́ rẹ̀. Báyìí ẹ gba apá tó kẹ́yìn yìí mú. Nítorí bí ikú ọmọ Ọlọ́run bá sọ àwa tí a jẹ́ ọ̀tá Ọlọ́run di ọ̀rẹ́ rẹ̀. Tí ó bá jẹ́ pé nígbà tí a ò tiẹ̀ bìkítà rárá àti rárá, Ọlọ́run rán ọmọ rẹ̀ láti kú fún wa. Nígbà yìí tí a wá di ọ̀rẹ́ Ọlọ́run tán, ọ̀rẹ́ Ọlọ́run tó dájú, àjíǹde ọmọ rẹ̀ yóò gbà wá là lọ́wọ́ ìjẹgàba ẹ̀ṣẹ̀ ju títí àtẹ̀yìnwá lọ. Ìyàlẹ́nu ni o. Torí náà ṣe mọ nǹkan. Ọlọ́run ò gbà wá là bíi pé kí ó ju bọ́ọ̀lù sí wa kí ó sì ní báyìí òun rèé, ìwọ gbé e sílẹ̀. Ní ọ̀nà kan náà tí àwa fi di ẹni ìgbàlà, gbogbo àwọn èèyàn wọ̀nyí tí wọ́n gba Jésù ní alẹ́ yìí, ẹgbẹẹgbẹ̀rún àwọn èèyàn tí wọ́n dúró láti gba Kristi, wọn ò ṣe ohunkóhun o. Wọ́n kàn sọ pé bẹ́ẹ̀ ni mo fẹ́ ìyẹn. Bẹ́ẹ̀ ni, màá gba ìyẹn. Hey, ẹ̀bùn ọ̀fẹ́, bẹ́ẹ̀ ni, mo fẹ́ ìyẹn. Báyìí, ìyẹn jẹ́ ìfarahàn oore ọ̀fẹ́ Ọlọ́run lẹ́nu iṣẹ́ láti kàn ní àkókò kíkàn tẹ́wọ́ gba òtítọ́ ti ọ̀rọ̀ Ọlọ́run. Odidi ìgbésí ayé ẹ̀ṣẹ̀ kan kì í kàn ṣe ìgbésí ayé yín láti bí sí àtẹ̀yìnwá, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá dárí ẹ̀ṣẹ̀ yín jì yín, gbogbo ẹ̀ṣẹ̀ yín ni o. Kódà àwọn tí ẹ tiẹ̀ máa dá lọ́la àti lẹ́yìn ọ̀la àti lẹ́yìn ọ̀la àti lẹ́yìn ọ̀la àti lẹ́yìn ọ̀la. Torí ẹ̀ ni a ò ṣe ní láti bẹ̀rù ẹ̀ṣẹ̀, nítorí pé Ọlọ́run ti yanjú ìṣòro náà. Ẹ ò lè sọ̀rọ̀ sí àwọn èèyàn bẹ́yẹn. Àní tí wọn ò bá bẹ̀rù ẹ̀ṣẹ̀, wọ́n kàn lè jáde síta kí wọ́n sì mọ̀ọ́mọ̀ lọ dẹ́ṣẹ̀ ní ọ̀la. Ẹ rárá, kò rí bẹ́ẹ̀ o. Kì í ṣe tí ẹ bá ti di àtúnbí lóòótọ́ tí ẹ sì ní ìbáṣepọ̀ yẹn pẹ̀lú Ọlọ́run. Ẹ̀dá tuntun kan wà nínú yín àti pé báyìí, ṣé ẹ mọ̀, ẹ sì lè ṣe àwọn nǹkan tí kò tọ̀nà o, ṣùgbọ́n máa sọ nǹkan kan fún yín, ẹ ò lè ṣe wọ́n kí ara sì rọ̀ yín. Ẹ ò lè ṣe wọ́n kí ara sì rọ̀ yín nítorí pé báyìí ẹ ti ní nǹkan kan mìíràn, òfin tuntun kan tí ó ń ṣiṣẹ́ ní inú yín. Bí a bá sì ṣe ń bọ́ ẹ̀mí tuntun yẹn tó, bẹ́ẹ̀ ni a ṣe máa fún ẹ̀mí tuntun yẹn ní ọ̀rọ̀ tó dára tó. Bẹ́ẹ̀ ni ó sì ṣe máa lágbára tó tá lágbára tó tá lágbára tó tá lágbára tó tá lágbára tó. Ẹran ara àtijọ́ yẹn tí ó sì ń gbìyànjú láti darí wa kò kàn tiẹ̀ ní rọ́wọ́ mú mọ́ ni. Tó bá jẹ́ pé nígbà tí a sì jẹ́ ọ̀tá àgbélébùú, báyìí àwọn díẹ̀ nínú yín jìjàkadì pẹ̀lú àwọn ìṣòro burúkú kọ̀ọ̀kan nínú ayé yín. Ìgbónára, ìkorò, àìnídàríjì, ìhùwàsí, àṣejù, oríṣiríṣi àwọn nǹkan. Èṣù sì máa nífẹ̀ẹ́ mímú kí ẹ ronú wípé Ọlọ́run bínú sí yín, kó sì fi àlàfo ńlá yìí sí àárín ẹ̀yin àti Ọlọ́run. Ṣùgbọ́n òótọ́ ibẹ̀ ni pé ìfẹ́ ni Ọlọ́run, kò sì kí ń ṣe nǹkan tó máa ń ṣe lọ́jọ́ ajé tí kò sì kí ń ṣe lọ́jọ́ ìṣẹ́gun. Kì í ṣe nǹkan tó máa ń ṣe nígbà tí a bá dára tí kò sì kí ń tó sì máa dẹ́kun ṣíṣe nígbà tí a ò bá dára. Ọlọ́run nífẹ̀ẹ́ wa ní gbogbo ìgbà, ó nífẹ̀ẹ́ wa kí á tiẹ̀ tó bìkítà rárá tó bẹ́ẹ̀ tí ó fi rán ọmọ rẹ̀ kan ṣoṣo láti kú fún wa. Torí náà mélòó mélòó ni báyìí tí a ti rà wá padà, mélòó mélòó ni báyìí ni a lè gbà wá lójoojúmọ́ lọ́wọ́ ìjẹgàba títí ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ò lè ní ìjẹgàba lórí yín mọ́ nítorí pé ẹ̀ṣẹ̀ ò kì í ṣe ọ̀gá yín mọ́. Ẹ ti ní ọ̀gá tuntun. Bí ẹ bá sì ṣe mọ ìyẹn tó bẹ́ẹ̀ ni ìṣọwọ́dẹ́ṣẹ̀ yín ṣe máa dínkù. Ìròyìn rere. Nítorí oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. Éfésù orí 7 ẹsẹ̀ 8 dé 9. Mo fẹ́ kọ́ yín bí ẹ ṣe lè gbé ayé. Nítorí oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. A máa kà nínú Bíbélì ti Amplified. Nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí a ò lẹ́tọ̀ọ́ sí ni a fi gbà yín là kúrò lọ́wọ́ ìdájọ́ tí a sì di alábàápín nínú ìgbàlà ti Kristi. Ó sì máa ń wá nípa ìgbàgbọ́ yín. Torí oore ọ̀fẹ́ nípa ìgbàgbọ́, torí oore ọ̀fẹ́ nípa ìgbàgbọ́. Ìgbàgbọ́ kò kí ń ra ìgbàlà, ó máa ń tẹ́wọ́ gba ìgbàlà ni. Ìgbàgbọ́ jẹ́ ọwọ́ tí ó ń nà jáde tí ó sì ń tẹ́wọ́ gba ẹ̀bùn ọ̀fẹ́ ti Ọlọ́run. Ṣé gbọ́? Torí ẹ̀ ni kò fi ṣòro láti gba ìgbàlà ní alẹ́ yìí. Nítorí pé a sọ fún yín nípa ẹ̀bùn ọ̀fẹ́ kan, ẹ sì sọ pé ẹ máa gba ìyẹn. Bóyá ẹnìkan sì fà sẹ́yìn tó sì ní ẹ mi ò yẹ fún ìyẹn, màá kọ́kọ́ lọ tún ara mi ṣe ná. Rárá rárá, ẹ gbìyànjú láti ra ẹ̀bùn ọ̀fẹ́ kan ni, ẹ ò lè ra ẹ̀bùn ọ̀fẹ́ o. Kò ṣeé ṣe rárá láti ra ẹ̀bùn ọ̀fẹ́. Ó jẹ́ nǹkan àbùkù fún ẹran ara wa torí pé ẹran ara fẹ́ ní kí ó sì lẹ́tọ̀ọ́ sí. Ó fẹ́ gba oríyìn náà. Ẹ mo ní àjọṣepọ̀ ńlá yìí pẹ̀lú Ọlọ́run torí mo jẹ́ eléyìí, mo jẹ́ tọ̀hún, mo sì jẹ́ nǹkan mìíràn.
Rárá, nígbà tí a sì jẹ́ ẹlẹ́ṣẹ̀, ó kú fún wa. A gbà wá là lọ́fẹ̀ẹ́ nípa oore ọ̀fẹ́, a sì sọ wá di alábàápín nínú ìgbàlà ti Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé àwọn ẹsẹ̀ Bíbélì yẹn padà sókè. A sọ yín di alábàápín ìgbàlà ti Kristi nípa ìgbàgbọ́ yín. Ìgbàlà yóò sì kì í ṣe nítorí iṣẹ́ tí ènìyàn ṣe, kì í ṣe nípa iṣẹ́ ọwọ́ yín, kì í ṣe pé ó wá nípasẹ̀ ìlàkàkà yín, ṣùgbọ́n ẹ̀bùn Ọlọ́run ni. Ẹsẹ̀ kẹsàn-án. Kì í ṣe torí iṣẹ́ tí ènìyàn ṣe, kì í ṣe nípa mímú nǹkan tí òfin béèrè ṣẹ kí ẹnikẹ́ni má bàa máa gbéraga. Kì í ṣe àbájáde nǹkan tí ó ṣeé ṣe kí ẹnikẹ́ni lè ṣe, kí ẹnikẹ́ni má bàa gbé ara rẹ̀ ga nínú rẹ̀ tàbí gba ògo fún ara rẹ̀. Báyìí ọ̀nà tí a fi gbà wá là nìyẹn. Ṣé ẹ sì mọ̀? Kí n sọ tòótọ́ pẹ̀lú yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ní ìṣòro pẹ̀lú ìyẹn. Àní ó dàbí ẹ máa ní bẹ́ẹ̀ ni, àmì bẹ́ẹ̀ ni, ògo. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ nígbàlà. Ó dà báyìí. Kólósè orí 2 ẹsẹ̀ 6, ẹ wo eléyìí. Mò ń ṣe ọ̀rọ̀ kan ní ibí yìí. Nítorí náà, gẹ́gẹ́ bí ẹ ti gba Kristi, báwo ni a ṣe gbà á? Nípa oore ọ̀fẹ́ nípasẹ̀ ìgbàgbọ́. Nítorí náà, gẹ́gẹ́ bí ẹ ti gba Kristi Jésù bí Olúwa, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí ẹ máa gbé ìgbésí ayé yín kí ẹ sì máa ṣe àkóso ayé yín ní ìrẹ́pọ̀ pẹ̀lú rẹ̀. Báyìí ìwàásù mi nìyí. Ọ̀nà kan náà tí a fi gba Kristi, ìyẹn ni ọ̀nà kan náà tí a fi gbọ́dọ̀ gbé ayé wa. Ṣé ẹ sì rí, ẹ ò mọ bí àwọn èèyàn díẹ̀ ní òkè bíi tí wọ́n mọ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ń sọ pé ó dára jọjọ, ṣùgbọ́n ẹ̀yin ò mọ bí ó ṣe dára tó. Torí pé tí ẹ bá ní òye nǹkan tí mo ṣẹ̀ṣẹ̀ sọ tán, ìyẹn máa mú ẹrù wíwo náà kúrò. Báyìí ní òjijì, ẹ ò gbé ayé nípa ìgbìyànjú àti akitiyan yín mọ́. Mi ò gbé ayé mi nípa ìlàkàkà mi àti ìgbìyànjú mi àtakitiyan mi. Kí wọ́n máa fi gbogbo ìgbà ní ìdààmú nítorí pé ohunkóhun tí mi ò bá ṣe kò ṣiṣẹ́ rárá. Ẹ̀yin mélòó ni ẹ ti dán ìmúdára sí ara ẹni wò? Ṣé ẹnikẹ́ni ti lọ sí irú àpéjọpọ̀ bí eléyìí rí? Ẹ gbọ́ tí ẹnìkan wàásù nípa nǹkan kan, ọ̀rọ̀ náà sì bá yín wí púpọ̀. Bẹ́ẹ̀ ni mo ní ìṣòro kan pẹ̀lú ìyẹn. Ẹ sì ṣe ètò láti lọ sílé kí ẹ sì yí padà. Ṣé ẹnikẹ́ni ti ṣe ìyẹn rí? Ẹ̀yin mélòó ni ẹ ò yí padà? Ṣé ẹ mọ̀ díẹ̀? Nítorí pé ọ̀nà kan náà tí ẹ fi ní ìgbàlà nípa oore ọ̀fẹ́ nípasẹ̀ ìgbàgbọ́ ní ọ̀nà kan náà tí ẹ fi ní láti yí padà. Nǹkan tí Ọlọ́run fẹ́ kí a ṣe ni ká sọ pé Ọlọ́run òótọ́ ni ó sọ, ọ̀rọ̀ yẹn bá mi wí gidi. Mo ní ìṣòro ńlá kan ní àárín yẹn, mo sì fẹ́ yí padà, ṣùgbọ́n mi ò lè yí padà àfi tí o bá yí mi padà. O ní láti ṣí Ọlọ́run, mo sì ń fi ọkàn tán ọ, mo sì ń gbẹ́kẹ̀lé ọ, mo sì ń gbàgbọ́ nínú rẹ láti ṣe ohunkóhun tí ó bá nílò ṣíṣe nínú ayé mi. Ẹ máa ja ìjàkadì pẹ̀lú ara yín, ẹ sì máa bínú sí ara yín. Èṣù sì máa fi dá yín lójú pé Ọlọ́run ń bínú sí yín lójoojúmọ́ títí tí ìṣípayá oore ọ̀fẹ́ fi máa yé yín. A ní láti gbé nípa oore ọ̀fẹ́. Báyìí ṣe rí i, ó máa gbà mí ní ẹ̀kọ́ onípele mẹ́rin láti jẹ́ kí eléyìí yé yín. Báyìí, ọ̀dọ́mọbìnrin kan sọ pé bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Ṣé ẹ mọ̀ díẹ̀ torí pé ó kàn dára púpọ̀ ni? Ṣé ẹ mọ̀ nǹkan tó jẹ́? Ìyàlẹ́nu ni o. Ó jẹ́ oore ọ̀fẹ́ àgbàyanu. A máa ní òye nípa nǹkan tí oore ọ̀fẹ́ àgbàyanu jẹ́ gan nígbà tí a bá fi máa jáde kúrò níbí. Ìyàlẹ́nu gidi ní nǹkan tí Ọlọ́run ti ṣe fún wa. Nígbà tí Jésù sì gòkè lọ sí ibi gíga láti jókòó ní ọwọ́ ọ̀tún Baba, ó rán Ẹ̀mí Mímọ́ láti jẹ́ aṣojú rẹ̀, láti wà ní ipò rẹ̀. Ẹni tó wá ń gbé nínú gbogbo onígbàgbọ́ nínú Jésù Kristi báyìí. Kò kàn wà pẹ̀lú wa, ó wà nínú wa. Ó sì máa ṣe nǹkan tó nílò ṣíṣe nípasẹ̀ wa tí a bá kàn máa dẹ́kun gbígbìyànjú láti ṣe fúnra wa. Ká sì jẹ́ kí Ọlọ́run ṣiṣẹ́. Ọlọ́run lè ṣe púpọ̀ nínú yín láàárín ìṣẹ́jú 5 ju eléyìí tí ẹ lè ṣe ní ọdún 25 ìtiraka lọ. Nítorí pé gbogbo nǹkan tó máa gbà ní ìṣípayá ẹyọ kan ṣoṣo. A ti ní àtẹ̀jáde tí ó tó, a nílò ìṣípayá báyìí. Àní a ti ń rìn sínú àtẹ̀jáde lórílẹ̀‐èdè Amẹ́ríkà. A nílò ìṣípayá nípa ọ̀rọ̀ Ọlọ́run. Àmín. Mo sì gbàgbọ́ pé bí a ṣe ń wàásù ọ̀rọ̀ náà lópin ọ̀sẹ̀ yìí, ìfàmì òróyàn kan wà lórí rẹ̀. Eléyìí tó máa la àwọn ojú fífọ́. Mo sì ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nípa àwọn ojú tó ti fọ́ nínú ẹ̀mí. Mò ń rí àwọn ojú ti ara kọ̀ọ̀kan tó ń là náà pẹ̀lú. Ṣùgbọ́n ṣí àwọn ojú tí ó ti fọ́ nínú ẹ̀mí wọ̀nyẹn àtàwọn etí tó ti di nínú ẹ̀mí yẹn. Bóyá ẹ sì ti gbọ́ láìmọye ìgbà oore ọ̀fẹ́ àgbàyanu bí ó ṣe dùn jọjọ tó.
Ṣùgbọ́n mo rò pé nígbà tí ẹ bá kúrò níbí ní òpin ọ̀sẹ̀ yìí tàbí lálẹ́ yìí tàbí iye ìgbà tí ẹ lè wá, ẹ máa lọ sọ pé ìyàlẹ́nu. Oore ọ̀fẹ́ jẹ́ ìyàlẹ́nu tó ṣòro púpọ̀ láti gbàgbọ́. Lẹ́yìn náà, nígbà tí a bá ní òye nǹkan tí Ọlọ́run ti ṣe fún wa lóòótọ́, a máa kún fún ọpẹ́ gidi, a sì máa kún fún ẹ̀mí ìmoore, a sì nífẹ̀ẹ́ Ọlọ́run gidi gan ni. Débi pé a ò kàn lè ṣàkóso ara wa, a ní láti kàn gbìyànjú láti ṣe nǹkan tí a lè ṣe láti múnú rẹ̀ dùn. Kì í ṣe nítorí pé a rò pé a ní láti ṣe, ṣùgbọ́n nítorí pé a fẹ́ ṣe é. Àmín. Ìyàlẹ́nu oore ọ̀fẹ́ jẹ́. Gbogbo wa la ti gbọ́ eléyìí. Àwọn ọ̀rọ̀ Ọlọ́run nípa fífi Kristi wéwu. Orí ọ̀fi. Ṣé ẹ mọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ìyẹn fẹ́ lè dùn bí ọ̀rọ̀ tó ń sọ àsọdùn ọ̀rọ̀ nípa tí ẹ̀mí jù débi pé a máa tàsé rẹ̀. Ó jẹ́ ojú rere tí a ò yẹ fún. Orí mi a sì ní láti ronú nípa ìyẹn fún ìgbà pípẹ́. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kì í ṣe nǹkan tó pọ̀ tí ẹ ò lẹ́tọ̀ọ́ sí fún yín. Tàbí kí wọ́n fún yín ní nǹkan tí ẹ lẹ́tọ̀ọ́ sí. Ọlọ́run náà ò sì kì í ṣe bẹ́ẹ̀. Ó ń bùkún fún wa nígbà tí ó bá yẹ kí ó fi ìyà jẹ wá. Àmín. Ó sì máa ń ṣe àwọn nǹkan fún wa tí a ò lẹ́tọ̀ọ́ sí. Báyìí ìyẹn ò túmọ̀ sí pé Ọlọ́run ò kì í náà wà àti pé kò kì í bá wa wí láti kọ́ wa àti láti dá wa lẹ́kọ̀ọ́ nípa bí a ṣe lè hùwà dáadáa, ṣùgbọ́n kò dẹ́kun nínífẹ̀ẹ́ wa. Ṣùgbọ́n mo ní ìtumọ̀ JM kan nípa oore ọ̀fẹ́, eléyìí jẹ́ tèmi. Eléyìí ń bọ̀ láti inú ìwé ìtumọ̀ ọ̀rọ̀ ti JM. Lẹ́yìn ọdún 37 tí mo ti ń kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, mo ti ní ẹ̀tọ́ báyìí láti túmọ̀ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Torí náà òun rèé, mo gbàgbọ́ pé oore ọ̀fẹ́ bẹ́ẹ̀ ni ó jẹ́ ojú rere tí a ò yẹ fún, ṣùgbọ́n ó jẹ́ agbára Ọlọ́run tó wà ní àrọ́wọ́tó wa lọ́fẹ̀ẹ́ lófò, tó ń fún wa ní ipá láti fi ìrọ̀rùn ṣe nǹkan tí a ò lè láéláé ṣe fúnra wa pẹ̀lú iyekíye ìlàkàkà àti akitiyan. Mo sì mọ̀ pé ẹ nílò rẹ̀ lẹ́ẹ̀kan sí, torí náà òun rèé. Oore ọ̀fẹ́ jẹ́ agbára. Ó jẹ́ agbára láti ṣe nǹkan tí ó nílò ṣíṣe, ṣùgbọ́n láti ṣe láìsí ìlàkàkà àti láìsí akitiyan, láti ṣe nínú ìsinmi Ọlọ́run àti láti ṣe pẹ̀lú ìrọ̀rùn. Ó sì jẹ́ ẹ̀bùn ọ̀fẹ́. Ṣé ẹ sì nílò ẹ̀ lẹ́ẹ̀kan sí i? A máa. Mo sì mọ̀ pé ẹran ara yín kékeré kan ń pariwo pé, dájúdájú nǹkan kan wà tí mo ní láti ṣe. A lè bẹ̀rẹ̀ pẹ̀lú gbígbàgbọ́, ìdí tí a fi ń jẹ́ onígbàgbọ́ nìyẹn. Tó bá jẹ́ pé a ní láti gba nǹkan kan ni wọ́n á pè wá ní agba nǹkan. Ṣùgbọ́n onígbàgbọ́ ni wá, ọ̀rọ̀ gbàgbọ́ sì túmọ̀ sí láti tẹ́wọ́ gbà, ọ̀rọ̀ tẹ́wọ́ gbà sì túmọ̀ sí láti gbàgbọ́. Torí náà lálẹ́ yìí, nígbà tí àwọn èèyàn yẹn gba Kristi, wọ́n gbàgbọ́ pé Jésù ti kú fún àwọn ẹ̀ṣẹ̀ wọn àti pé ó ti ṣetán láti dáríjì wọ́n àti pé ó máa fún wọn ní ayé tó dára sí i. Nítorí náà wọ́n gbàgbọ́, ní kété tí wọ́n sì gbàgbọ́, wọ́n rí gbà. Nígbà tí ẹ bá gbàgbọ́, ẹ máa rí gbà. Nígbà tí ẹ bá rí gbà, ẹ máa gbàgbọ́. Ẹ ò lè ya àwọn méjèèjì. Gbígbàgbọ́ ni rírí gbà. Hébérù orí 4 sì sọ pé nígbà tí a bá gbàgbọ́, kí ló máa ṣẹlẹ̀? A máa wọ inú ìsinmi ti Ọlọ́run. Ṣé ẹ mọ̀dí tí mo fi máa ń gbádùn àwọn ìpàdé mi? Orí mi ò nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe eléyìí, mo rò pé ìdààmú rẹ̀ máa pa mí ni. Àní mo máa gbàdúrà kíkankíkan kí n tó lọ sínú àwọn ìpàdé mi. Mo tiẹ̀ ti ń kú lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ látàrí wípé ó ti rẹ̀ mí púpọ̀ nípa. Ṣé ẹ mọ̀? Mi ò lè bá ẹnikẹ́ni sọ̀rọ̀, mi ò sì ní ṣe eléyìí, mi ò ní ṣe ìyẹn. Mo ní láti rú ìfàmì òróyàn náà sókè. Ṣé ẹ mọ̀, mo ti kọ́ pé ọ̀nà tó dáa jù láti gbé ayé ni láti kàn gbé ayé ní ọ̀nà kan náà ní gbogbo ìgbà. Mi ò ní láti gòkè sí bí kì í ṣe bákan ní ọ̀nà kan kì í sì ṣe bákan lọ́nà mìíràn níbòmíràn. Ọlọ́run fẹ́ kí a jẹ́ ni kì í ṣe ká ṣojú ayé. Báyìí ẹ tẹsẹ̀ bọnú irúfẹ́ ẹ̀bùn tó yàtọ̀. Ṣùgbọ́n òótọ́ ibẹ̀ ni wípé, ṣé ẹ mọ̀, ara rọ̀ mí gidi láti máa ṣe eléyìí. Mo sì gbádùn ṣíṣe é, ṣé ẹ mọ̀ díẹ̀, nítorí pé mò ń ṣe apá tí Ọlọ́run ti fi fún mi láti ṣe. Mo kàwé, mo gbáradì, mo fi ara hàn, ìyókù wà ní ọwọ́ rẹ̀. Mo ní mo kàwé, mo gbáradì, mo fi ara hàn, ìyókù wà ní ọwọ́ rẹ̀ o. Ṣé ẹ mọ̀ nǹkan tí ìdààmú jẹ́? Gbígbìyànjú láti ṣe nǹkan kan tí ẹ ò lè ṣe.
Gbígbìyànjú láti jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ eléyìí tí ẹ ò lè jẹ́ kí ó ṣẹlẹ̀. Ṣé ẹ rí nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe eléyìí, mo rò pé mo gbọ́dọ̀ jẹ́ kí gbogbo èèyàn fẹ́ràn mi ni. Á, ìyẹn ń pa mí kú lọ. Torí wọ́n máa fojú yẹ̀yẹ́ wò mí. Bóyá àwọn kan sì máa dìde tí wọ́n sì máa lọ àti pé ṣe mọ̀. Wọ́n ń lọ sílé ìgbọ̀nsẹ̀ tàbí nǹkan mìíràn, ṣùgbọ́n èṣù máa sọ fún mi pé wọn ò fẹ́ràn ìwàásù rẹ ni wọ́n ń jáde lọ. Àwọn ò nífẹ̀ẹ́ mi, wọn ò nífẹ̀ẹ́ mi, àwọn Ọlọ́run wọn ò nífẹ̀ẹ́ mi. Lẹ́yìn náà, ṣé ẹ mọ̀ bóyá mo sọ nǹkan kan tí ẹnìkan sì ṣe ojú bákan, máa rò pé ó yẹ kí n sọ nǹkan mìíràn torí náà ṣe mọ̀. Mò ń ṣe gbogbo nǹkan láti jẹ́ kí wọ́n fẹ́ràn mi. Lọ́jọ́ kan mo sì pinnu wípé ṣó mọ nǹkan Ọlọ́run. Kì í ṣe ojúṣe mi ni láti jẹ́ kí àwọn ènìyàn wọ̀nyẹn fẹ́ràn mi. Ojúṣe mi ni láti jáde síta kí n sì ṣe nǹkan tí mo gbàgbọ́ wípé òun sọ fún mi pé kí n ṣe. Àti pé Ọlọ́run, tí ẹnikẹ́ni bá fẹ́ràn mi, ó máa jẹ́ láti ọwọ́ rẹ ni. Àní máa gòkè síbí, màá sì jágbe mọ́ àwọn èèyàn. Ṣé ẹ mọ̀? Ṣé ẹ mọ̀? Báwo ni ẹnìkan ṣe lè fẹ́ràn mi tí Ọlọ́run ò bá jẹ́ kí wọ́n fẹ́ràn mi? Síbẹ̀síbẹ̀ ẹ túbọ̀ ń wá, ẹ sì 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 túbọ̀ ń wá. Ṣé mọ̀ nǹkan? Ẹ ò ní láti jáde lọ ní ojoojúmọ́ pẹ̀lú ìbẹ̀rù ènìyàn ní gbogbo ara yín. Kí àwọn wàhálà àwọn ẹlòmíràn máa darí yín kó sì máa dà yín ríboríbo torí pé ẹ̀ ń bẹ̀rù pé ẹnikẹ́ni ò ní fẹ́ràn yín. Ẹ lè sọ ní òwúrọ̀ pé Ọlọ́run, tí ẹnikẹ́ni ò bá fẹ́ràn mi lónìí, ìwọ ni o gbọ́dọ̀ mú kí wọ́n fẹ́ràn mi. Tí wọn ò bá sì fẹ́ràn mi, Ọlọ́run, á jẹ́ pé ìṣòro rẹ nìyẹn o. Torí náà mo kàn sọ fún yín báyìí pé ẹ ò ní ọ̀nà mìíràn ju pé kí ẹ fẹ́ràn mi lọ torí pé mo ti fi lé Ọlọ́run lọ́wọ́ tẹ́lẹ̀ o. Nítorí náà, mo lè ní òmìnira lálẹ́ yìí nítorí pé mo ti gbàgbọ́ tẹ́lẹ̀ wípé Ọlọ́run máa fún mi ní ẹnikẹ́ni tí mo bá nílò ní ayé mi àti ohunkóhun tí mo bá nílò, mi ò ní ìdààmú kankan. Ṣé ẹ mọ̀, ṣé mo ṣe bí ẹni tó ní ìdààmú nígbà tí mò ń gba owó ọrẹ ní alẹ́ yìí? Mi ò ti ẹnikẹ́ni lọ́pọ̀npọ̀n. Mi ò ní láti gbìyànjú láti darí yín kí n sì dà yín ríbaríbo. Ṣé ẹ mọ̀ díẹ̀? Torí tí Ọlọ́run bá béèrè fún eléyìí, ó máa sanwó fún ni o. Mi ò ní láti ṣeré ọwọ́ kékeré kan torí pé mo fẹ́ gba owó yín nínú kẹ́ ẹ fẹ́ fi sílẹ̀ tàbí kí ẹ má fẹ́ fi sílẹ̀ ni. Mo sì fẹ́ kí ẹ ṣe pẹ̀lú ẹ̀rín ní ojú yín, mo sì fẹ́ kí ẹ ṣe nítorí pé ẹ gbàgbọ́ pé ẹ̀ ń fúrúgbìn sí orí ilẹ̀ rere tí ó mú èso rere jáde ni. Ẹ sì fẹ́ jẹ́ alábàápín nínú ìyẹn. Àmín. Ọlọ́run ní láti sanwó fún nǹkan tó béèrè fún. Tó bá fẹ́ kí n máa ṣe é, ó máa pèsè owó rẹ̀. Ó fi hàn pé ó ti ẹ̀ ṣe bẹ́ẹ̀ torí pé gbogbo gbèsè ti jẹ́ sísan. Nítorí náà, kò sí ìtiraka, mò ń ṣiṣẹ́ kárakára. Ṣùgbọ́n nǹkan tí mò ń ṣe kò le rárá. Àní mò ń ṣiṣẹ́ gidi gan ni ó máa rẹ̀ mí ní ojúkorojú nígbà tí mo bá délé. Ṣùgbọ́n kò ṣòro fún mi láti ṣe nǹkan tí mò ń ṣe nítorí pé mò ń ṣe gbogbo rẹ̀ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Báyìí máa sọ nǹkan tó le fún yín. Odidi wákàtí 16 kan nínú ìbínú àti iṣẹ́ mọ̀ ìkorò àti bíbínú sí ẹnìkan àti nínú àìnídàríjì báyìí, ìyẹn kàn tiẹ̀ lè fẹ́ pa mí kú. Ìyàtọ̀ ibẹ̀ sì nìyí. Mò ń ṣiṣẹ́ kárakára ṣùgbọ́n mi ò ṣiṣẹ́ ní inú mi. Nígbà tí ẹ bá ń bínú, ẹ lè máa jókòó lórí àga kan ṣùgbọ́n ẹ̀ ń ṣiṣẹ́ kárakára ní inú yín. Débi pé ó ń pa yín kú lọ. Odidi ọjọ́ kan tó kún fún ìdààmú gidi àti àníyàn kàn lè fẹ́ sọ yín di báṣubàṣu. Màá yá kúkú ṣe mẹ́ta nínú àwọn àpéjọpọ̀ wọ̀nyí ní sísẹ̀ǹtẹ̀lé ní ìpele mẹ́rin kọ̀ọ̀kan. Ju pé kí n lo odidi ọjọ́ kan lọ, àní kí n fi bínú jọjọ sí ẹnìkan. Ìyẹn kàn máa ń sọ mí di báṣubàṣu ni. Mi ò lè ṣàkóso ìyẹn. Torí náà tí a bá lè kọ́ bí a ṣe lè gba oore ọ̀fẹ́ Ọlọ́run, ká sì jẹ́ kí Ọlọ́run ṣe nǹkan nípasẹ̀ wa, mo lè ṣe ohun gbogbo nípasẹ̀ Kristi tó ń fún mi lágbára. Kì í kàn ṣe ẹsẹ̀ Bíbélì kékeré kan tí à ń sọ. Ṣùgbọ́n ẹ lè ṣe lóòótọ́. Ohunkóhun tí Ọlọ́run bá fẹ́ kí ẹ ṣe, ẹ lè ṣe é nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ẹni yẹn nígbà náà, kí ló dé tí mo ṣe ní ìdààmú gidi? Ẹ a máa dé ibẹ̀ o. Ṣé ẹ mọ̀? Mo ní àtùpà kan ní ibí yìí. Ṣé ẹ mọ̀? Kí ló dé tí kò sí ìmọ́lẹ̀ níbí yìí? Àtùpà ni ó jẹ́, ó yẹ kí o máa tan ìmọ́lẹ̀ ni. Ìmọ́lẹ̀ náà dáa nítorí Ọlọ́run. Àwọn ò kí bọ́ná ni o. Ó nílò kí a kì bọ́ná ṣá. Ìyẹn rọrùn o. Ó dáa, bó ṣe rí nìyí. Tí agbára amúnáwá bá wà níbí yìí, agbára amúnáwá náà ni Ọlọ́run. Àbá ó ti ń yí ẹnìkan báyìí. Ẹ wo bí ẹ ṣe jáfáfá tó ìṣípayá. Agbára amúnáwá kan wà ní ibí yìí.
Kì í ṣe ẹ̀bi agbára amúnáwá tí a ò bá ti àtùpà náà bọ iná o. Torí náà nǹkan tí a ní láti ṣe nìyí, a kàn ní láti tì í bọná ni. Ní gbogbo ìgbà tí ó bá dàbí pé ẹ̀ ní ìdààmú, ẹ gbàyè kí ẹ sì kí ara yín bọná. Ní gbogbo ìgbà tí ó bá dàbí pé ó rẹ̀ yín, ẹ gbàyè kí ẹ sì ti ara yín bọná. Ẹ má gbèrò láti jáde kúrò ní ilé ní àárọ̀ láì rí dájú pé ẹ ní ẹ̀kúnrẹ́rẹ́ iná nínú. Wípé gbogbo àwọn bátìrì yín ló gbaná sára ní ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ ò ní láti gbé ìgbésí ayé tó kún fún ìlàkàkà àti ìdààmú. Ṣùgbọ́n a ní láti rẹ ara wa sílẹ̀ kí a sì ní kí Ọlọ́run ràn wá lọ́wọ́. Kí a wá tẹ́wọ́ gba ẹ̀bùn oore ọ̀fẹ́ rẹ̀ sínú ayé wa. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.